Àsìkò ló tó tí Elédùmarè gbé iṣẹ́ rán àwọn alálẹ̀ kí wọ́n wá yọ wá kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ẹni tó bá gbọ́n, tó ní etí inú, tí kò perú wa lọ́dẹ̀, kó tètè darapọ̀ mọ́ òmìnira Yorùbá yìí tí àwọn alálẹ̀ gbé iṣẹ́ náà lé Professor Banji Akíntóyè bàbá wa àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí mo ti dárúkọ pẹ̀lú Koiki Media, ọmọ wọn níjẹ̀bú Òde, tí wọ́n gbé agbára ìtúsílẹ̀ Yorùbá fún Ìgbòho Òòṣà, Májàsọ́lá Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Elédùmarè ló yàn ọ́ fún ìran Yorùbá láti lè kó wa kúrò nínú oko ẹrú. Elédùmarè ní kí n sọ fún ọ, Báṣọ̀run orílẹ̀-èdè Yorùbá, pé kí o máa funra. Ipò tí o wà yìí, Báṣọ̀run Májàsọ́lá, kò sí irú rẹ̀ rí. Ìwọ làwọn alálẹ̀ gbé fún kí gbogbo alágbára ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi gbà fún aṣíwájú wa. Ọ̀rọ̀ àpọ́nlé kọ́ lèyí rárá. Àsìkò ló tó tí Sunday fẹ́ dòṣà. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, a máa kú oríire. Ìmọ̀ ọ̀tá ò ní ṣe lé wa lórí. Ìjọba Nàìjíríà wọ́n gbìmọ̀ràn pọ̀, wọ́n pètèpèrò pẹ̀lú àwọn ọlọ́jẹ̀lú àgbààgbà Yorùbá àti àwọn tí wọn ò fẹ́ kí Yorùbá kúrò ní oko ẹrú, tí wọ́n jẹ́ orí adé Yorùbá, láti kọlu ilé olóyè Sunday Ìgbòho láti lè pa á lẹ́nu mọ́ kí ògo àti iná òmìnira Yorùbá kó lè kú bámúbámú. Ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Aṣọ ọ̀yà ni wọ́n gbé wọ̀, aṣọ òṣìṣẹ́ ní gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ilé Sunday Ìgbòho ní bíbàjẹ́ gbé wọ̀ tó fi dórí ìran wọn. Ó ti di ègún, àṣẹ ti gùn. On the 1st of July 2021, ní déédéé aago 1 òru láàjìn ní ìbọn bẹ̀rẹ̀ sí ní ró ní kòṣẹkòṣẹ tí àwọn ọlọ́pàá DSSS, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSSS pẹ̀lú àwọn army tí wọ́n kógun wọlé Sunday Ìgbòho. Wọ́n pa ènìyàn méjì, wọ́n tún mú ológbò. Wọ́n rò pé Májàsọ́lá ló di ológbò ni. Ìjọba Nàìjíríà àti ẹ̀yin olóṣèlú Yorùbá àti ẹ̀yin ọba Yorùbá, mo ní kí n rán yín létí ni o. Ìṣe ìṣe dìjà náà rẹ o, ìṣe ìṣe dìjà, ìṣe ìṣe dìjà náà rẹ o, ìṣe ìṣe dìjà. Ṣùgbọ́n àwa ò ní jà torí a ò ní agbára. Elédùmarè ní àgbọ́kànlé wa. Ìgbàgbọ́ wa ni wípé ohun tí Elédùmarè bá ti sọ, tó bá ti ṣe, àṣepé ni. Yorùbá ó bọ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà. Gbogbo ẹnu ni mo fi sọ, bí mo bá kú lónìí, Yorùbá ó kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ọ̀rọ̀ náà yóò wá sí ìmúṣẹ. Ẹni tó lè di lọ́wọ́ ò sí, ṣùgbọ́n yóò ṣojú mi o, ẹ̀yìn mi kọ́ ni ó dì. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ wà ní àhámọ́ àwọn DSS, gbogbo yín ni mo kí. Gbogbo ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn yín bíi ké o. Ẹ mọ́ mi kàn, ẹ mọ́ fọyà, ẹ kì í ṣe ọ̀daràn. Ẹ̀tọ́ wa lábẹ́ òfin òun là ń béèrè fún. Àjà, àkóbọn, àkàdá. Kí ni ti Gumi tó jẹ́ olórí àwọn bandits? Federal government mọ̀ wọ́n mọ̀ délédélé. Ìjọba ń bá àwọn Boko Haram ṣèpàdé àṣepọ̀, wọ́n ń gbowó fún wọn, wọ́n rán wọn níléèwé lọ sókè òkun láti lọ kàwé. Tán bá dé, wọ́n ń kó wọn sínú iṣẹ́ army. Gbogbo orí adé ilẹ̀ Yorùbá ò rí yìí ń sọ wọn ráriwo pa. Wọ́n ní kán wá lọ sílé Sunday Igboho kan lọ pa lẹ́nu mọ́. Mo fẹ́ rán ìjọba Nàìjíríà létí, bóyá tán bá sùn gbàgbé, bóyá àwọn olórí DSS nígbà náà, bóyá wọ́n kéré nínú iṣẹ́ nígbà tí Yẹ́sùfù tó jẹ́ ọ̀gá àwọn Boko Haram, tíjọba Yar'Adua ní pé kán lọ dà wọ́n rú, tí wọ́n pa Yẹ́sùfù. Pípa Yẹ́sùfù tí wọ́n pa Yẹ́sùfù, òun ló bí Boko Haram tí apá Nàìjíríà ò ká mọ́. Nígbà tó bá yá, apá ẹ̀yin ọba ọ̀dàlẹ̀, ẹ̀yin olóṣèlú Nàìjíríà kò ní ká Yorùbá, ká má tí ì wá sọ ìjọba tí kò sí lórílẹ̀‐èdè Yorùbá. Àwa ò lágbára o, ṣùgbọ́n a ní Elédùmarè. A dẹ̀ gbàgbọ́ nínú tí Elédùmarè fi dá wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bọ́ ogun lọ. Yorùbá ò ní gbàgbé yín. Títí láéláé la ó máa ṣe ìdárò yín. Nígbà tí a bá dé ilẹ̀ òmìnira wa pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè, Yorùbá ò ní gbàgbé yín o. Wọ́n pa Saheed Àdìsá Àdògán àti àfáà tí ń kírun lọ́wọ́ nínú ilé Sunday Igboho. Wọ́n sì kó àwọn 11 tí wọ́n ń sun wọn ní jẹ́ẹ́jẹ́, tí wọn ò rí àdá, tí wọn ò rí ọ̀bẹ, tí wọn ò rí àkúfọ̀gbò lọ́wọ́ wọn. Wọ́n kó wọn lọ. Àwọn ẹni yẹ̀yẹ́ ọba Yorùbá wá ń pè wọ́n ní ọ̀daràn. Àwọn aláìmọ̀kan ọmọ Yorùbá ní ọ̀daràn ni wọ́n.
Wọ́n gbé wọn sórí tẹlifíṣàn, gbogbo wọn ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń jó, inú yín ń dùn. Òfò àti ìbànújẹ́ ni ó kàn ìgbésí ayé gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ò fẹ́ kí Yorùbá dépò ilẹ̀ ìlérí. Àṣẹ ti gùn. Omíyalé, Táíwò, Lédìké àti gbogbo ẹ̀yin èèyàn mi pátá tí wọ́n kó, Elédùmarè wà pẹ̀lú yín, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Kò jẹ́jọ́ lójú. Bàbá wa Awólọ́wọ̀, wọ́n ti tì mọ́lé rí, kò padà bá gbogbo àwọn ọlọ̀tẹ̀ láyé mọ́ngbà tán dé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Gbogbo ẹ̀yin 11 tẹ́ wà ní àhámọ́ àwọn DSS ní dídí àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè, ẹ ó padà wálé, ẹ ò ní bá àwọn ọ̀tá Yorùbá nílé mọ́ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Iṣẹ́ ọba Yorùbá ló gbàbọ̀dè fún orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ gómìnà orílẹ̀-èdè Yorùbá ló gbàbọ̀dè fún Yorùbá. Iṣẹ́ àwọn olóṣèlú Yorùbá ló gbàbọ̀dè fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ fìbànújẹ́ lo ìgbésí ayé yín ni, bó ṣe rí nìyẹn. Àṣẹ́gun kò yí padà. Májàsọ́lá Sunday Igboho, mo kí ọ, ọkọ akọniṣe máa nìṣó, gbogbo wa ń bẹ lẹ́yìn rẹ, aburú ayé kan ò ní ṣe ọ́. Ẹ̀yin ìyá mi o, mo pè yín, mo bẹ̀ yín. Ẹ̀yin ìyá ayé o, mo pè yín, mo bẹ̀ yín. Ẹ̀yin abiyamọ ayé o, mo pè yín, mo bẹ̀ yín. A ní kẹ́ ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú yìí pátápátá. Ẹ gbàsọ yìí wọn, ẹ gbàsọ ìbànújẹ́ wọ̀ wọ́n. Ògúnlákàyé, mo pè ọ́. Èṣù láàdú ògiri òkò, mo pè ọ́. Yóò bá bínú, nǹkan kàn, àmọ́ àti ìbínú, àti ìbínú o. À ń bá Nàìjíríà rẹ́rìn lọ́wọ́, à ń bá àwọn ọba Yorùbá rẹ́rìn lọ́wọ́, à ń bẹ̀yìn ọ̀dàlẹ̀ Yorùbá, à ń bá yín rẹ́rìn lọ́wọ́. Tí mo bá kú lónìí, mílíọ̀nsì ọmọ Yorùbá yóò dìde. Ṣé bẹ́ẹ̀ ni àní ṣe rálì lọ́jọ́ta sójú òtì yín? Gbogbo ẹ̀yin tẹ́ kó bọ́n wá, tẹ́ kó omi gbóná wá, tẹ́ ní kàn mọ́ yin omi gbóná lù wá, kàn mọ́ yìnbọn lù wá, kàn mọ́ yin tíá gáàsì lù wá. Ṣebí nínú ẹ̀ lẹ́tún pa ọmọbìnrin kan. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú pé kí wọ́n wá da Ọjọ́ta rú ní on the 3rd of July 2021, tẹ́ ẹ wá pa ọmọbìnrin yẹn, ẹ fojú sunkún ọmọ ni o. Bẹ́ẹ̀ bí igba ọmọ pátá lójú ẹ̀mí yín, ọwọ́ ara yín ẹ tí ẹ ní lọ́wọ́ tẹ́ ẹ fi sin wọ́n pẹ̀lú àṣẹ lọ́dún Elédùmarè. Ó ti dàṣẹ o, àṣẹ ti dìgún. Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, bàbá kò kú ní pópó. Ẹ̀yin alààyè, ó yẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn lórí orílẹ̀-èdè Yorùbá, ẹ dá wa lóhùn lórí Sunday Igboho, kí aburú kan kó má ṣe ṣe gbogbo ọmọ Yorùbá mọ́ tó ń fẹ́ òmìnira Yorùbá. Wọ́n pa Àdògán nìbàdàn, wọ́n pa Jùmọ̀kẹ́ Mọ̀nsúrátù Oyèlékè nílùú Èkó lọ́jọ́ta. Pẹ̀lú àṣẹ lọ́dún Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sínú jàǹbá yìí, tí àṣẹ bá ń jẹ́ ti Ọlọ́run Elédùmarè tó dá ayé àti ọ̀run, tó bá ṣe pé lóòótọ́ ni àwọn alálẹ̀ Yorùbá ti dìde láti yọ Yorùbá kúrò nínú oko ẹrú, lójú ẹ̀mí yín ẹ fọwọ́ gbọ́mọ yín sí, lójú ẹ̀mí yín gbogbo ayọ̀ kan ayọ̀ yín pátápátá, owó ọ̀bànújẹ́ ní ó kàn yín ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀mí àwọn tẹ́ dá lóró, àjà àta, ẹ̀tọ́ tá a ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá là ń béèrè fún, wípé a fẹ́ dá dúró, a ṣepọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Òun la ṣe pé àkọlé ohun tí ẹ̀ ń gbọ́ yìí ní àpérò fún gbogbo ọmọ Yorùbá. Àwa ní ká ṣe ètò àpérò ìwọ́de oníwọ́rọ́wọ́, ká ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn wa wípé ìdí àti ìtumọ̀ tó fi yẹ kí Yorùbá kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń jẹ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ takò wá, ẹ lòdì sí wa. Elédùmarè ti lòdì sí yín, àwọn tó nílé ayé ti lòdì sí yín pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ bá ní arọ́bí, irọ́ ni o, ògùn tún jẹ́ fún yín mọ́ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Ìlú Èkó ni mò ń gbé. Ìgbòho mọ̀rẹ́, alágbàdo ọdẹ, ọmọ atapẹ́tẹ́ inú omi, májàsọ́lá ṣe bí ìwọ ni, ọmọ gegele ní odò sànyà, sànyà òde mi níbàdí, ọmọ omi nǹkan ń ṣẹ́ sí mi lẹ́nu, ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ọ̀kan ń ṣe mí ní pẹ̀lẹ́, ọ̀kan ń ṣe mí ní máa rọra, ọ̀kan nígbà tí n ò mọ̀nà, kí ni mo wá dé Ìgbòho mọ̀rẹ́, ọmọ atapẹ́tẹ́ inú omi. Gbogbo ọmọ Yorùbá, ọba ni, olóṣèlú ni, gómìnà ni, tó bá ń ṣépè tàbí ro aburú fún àwa tá à ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ lásán ni, kò ní àṣẹ nínú. Gbogbo ẹ̀yin abiyamọ ayé o, gbogbo ẹ̀yin abiyamọ ayé o, gbogbo ẹ̀yin abiyamọ ayé o, ẹ̀yin irúnmọlẹ̀ o, ẹ̀yin irúnmọlẹ̀ o, ẹ̀yin irúnmọlẹ̀ o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin nìránṣẹ́ Elédùmarè tí ẹ̀dá fi ń ṣe àṣeyọrí. Mo pè yín, ẹ jẹ́ mi, nítorí pé orílẹ̀-èdè Yorùbá ni mo ṣe pè yín.
Nítorí Sunday ọmọ Adéyẹmọ àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ àti gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń fẹ́ òmìnira fún Yorùbá, tí wọ́n fẹ́ ká kúrò nínú oko ẹrú ni mo ṣe pé ẹ̀yin ìyá, ẹ dákun, ẹ tún lé wọn ṣe, ẹ mọ̀ tún ṣe wọn ṣe, ẹ mọ̀ tún agbára wọn ṣe. Àfínjú ẹyẹ, ìyá mi Ọdúnládé, obìnrin kúkúrú rẹ̀gírẹ̀gí, ìyá mi ẹlẹ́wù osùn, ẹlẹ́wù ẹfun, aláṣọ aró, ẹyẹ sòrò mọ̀gà, ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò, akéròrò, olóhùn roro, ọlọ́lá àjìn, olókìkí òru, ọ̀pàkí ọ̀làké, ọlọ́nà márìnmárìn, orí kúnkún tí kò níná, ọjà kúnkún tí kò lérò, olóbò a kì í dó, anídó a kì í fọwọ́ pa, òwòòró, iyán oróko, mìíní jọ̀jọ̀, ìgbín onírun àjẹǹjẹ tán, akọ ajá aborí gbogbo, olókìní abirù gìlọ̀gìlọ̀, ẹyẹ abapá wíní, ẹyẹ abẹsẹ̀ wíní, ẹyẹ abìnrin ara lẹ́sẹ̀ méjèèjì, òkìkí ọlá ọmọ àforúlàlú, aságara, arìngara, àlùbọ́sà obìnrin, gìrìgìrìdá, ìdándàgìrì, ajímọ́kùn ọ̀rọ̀, ajífokùn ọ̀rọ̀, afẹnugbobì lọ́gànjọ́, akányìnsoró, atòbòsọ̀rọ̀, afẹ́gẹ́gẹ́ níyẹ́, akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú 16, abo ajá abojú 16, olójòǹgbòdú obìnrin, igúnnugún tí ń balẹ̀ àjòrí, àkàlà balẹ̀ àjẹ̀dọ̀, ọlọ́tàká, ọláràká, ọlátàràkàràgbàdá, ìyá mi ọlọ́jà 16, oníbàǹtẹ́pẹ̀lẹ̀jà, anamọ́nàyé, ọlọ́fun àásán, oníkun àṣẹ, láwóríwó jíwó, ìyá mi òṣòro mọ̀nìgà, apanimáhagún, ọ̀pàpàpàrà, ọ̀kan hìhìhì, afọkànnàmú, atapájorí, àtìfúnjẹ̀dọ̀, ajẹ̀dọ̀ èèyàn mọ́bì, adélédolú, èrèdọ́nàdosù, oníyẹ̀ ọ̀wẹ́wẹ́, àgọ́ àlàmọ́sùn, ọlọ́yùnbẹ̀rẹ̀ abìrùgbọ́ọ̀rọ̀, ọlọ́pàrọ̀, òkìkígbò, dàgìrì, làágìrì, ọ̀tẹlẹ̀kílẹ̀ rọ́, gbadagbada, omi ńlá bójúnagun, ìyá mi onígbà ẹyẹ, aláwòdì, oní òwìwí, alápàǹdẹ̀dẹ̀ ẹyẹ àgbààgbà, ìyá mi ẹlẹ́yẹ agbe, olódídẹrẹ́ ìwó, ẹyẹ sòrò mọ̀gà, ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò, kúfẹ́kùfẹ́ ògùdù, ògùdù kúfẹ́, olómi tẹ́rẹ́rẹ́ omi ayé, olómi tàràrà omi ilẹ̀, onílé máwọ̀máwọ̀, arógbá aṣọ má balẹ̀, ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì, ọ̀sá méjì ará ọ̀tà, ògùdù gbadà gbàrà, èrò ìdí, ológbò dúdú èsè, ológbò láàjìn, ògbórí igi ké háínháín, òjẹ́gùn òsìkà, alágogo lékunlékun, abẹ̀yìn àrò pélémọ̀pélémọ̀, òpìkí ẹlẹ́sẹ̀ osùn, olójúmọ̀ràn lóríta, apanimáyọ̀dà, oníyẹ̀ àbàmì, ẹ̀yin gangan ní jẹ́ táyé ṣe. Ìbà ẹ̀yin ìyá mi nítorí orílẹ̀-èdè Yorùbá tí Elédùmarè gbé kalẹ̀, tí aṣíwájú Basọ̀run Májàsọ́lá Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà já wọn láyà làwọn láyà ó dá gìrìgìrì bolẹ̀, ẹni tó tó fi iṣẹ́ ogun rán pẹ̀lú Koiki Media, ọmọ wọn níjẹ̀bú alárẹ̀, àti gbogbo ọmọ ẹgbẹ́ àti ẹgbẹ́ tó ń fẹ́ òmìnira Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá ni mo ṣe ń kì yín ní gbèje gbẹ̀jọ gbẹ̀ǹdínlógún. Bàbá wa Professor Banji Akíntóyè, ó dọwọ́ yín. Àṣẹ àti ẹ̀tọ́ tí mo ní lábẹ́ òfin Nàìjíríà ni mo fi ń ké tantan fún òmìnira Yorùbá. Gbogbo ẹ̀yin international communities, ẹ gbà wá. Ẹ̀yin alágbára ayé gbogbo, ẹ gbà ọmọ Yorùbá. Òmìnira Yorùbá ló jẹ mí lógún. Ẹ dákun, mo bẹ̀ yín. A ò fógun, bẹ́ẹ̀ ni a ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ rárá. Kí kálukú ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀, kò fógun. Iléyá gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má gbàgbé pé referendum lọ́nà àbáyọ. Àwọn ọ̀tá Yorùbá, àwọn ẹrú Fúlàní ni wọ́n ń wá restructuring tó ti kú, àwọn tí wọn kò ro àtúbọ̀tán ara wọn. Ìmọ̀ràn mi fún gbogbo àwa tí à ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, pàtàkì jùlọ bàbá mi Professor Banji Akíntóyè àti àgbààgbà ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó kù, ni wípé mo fi Elédùmarè bẹ̀ yín, mo fi àwọn alálẹ̀ bẹ̀ yín, má jẹ́ kí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá padà wá dàbí ti Nàìjíríà o. Torí pé ní ọdún 1960 tí wọ́n fún Nàìjíríà ní òmìnira, ẹ gbọ́ mi dáadáa, ní ọdún 1960 tí wọ́n fún Nàìjíríà ní òmìnira, malefic planet mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣàkóso region mẹ́tẹ̀ẹ̀ta. Saturn ló ń darí northern region, Mars ló ń darí eastern region, Uranus ló ń darí western region. Tí ẹ bá ṣe ìwádìí lọ́dọ̀ àwọn onímọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn amòye bíi àbúrò mi ọ̀jọ̀gbọ́n jùlọ onímọ̀ àṣírí Ọláyínká Lawal, ẹ ó rí i pé àpapọ̀ àwọn ìràwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ní October 1st, 1960 Yóò padà wá di yánpọnyánrin tó bí fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ni. Ìpínyà ni yóò kẹ́yìn ọ̀rọ̀ Nàìjíríà ni mo ṣe ń ké tantan wípé fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin onínúure, ẹ̀yin alátìlẹ́yìn Yorùbá, ẹ̀yin tí ẹ fẹ́ kí Yorùbá kó bọ́ kúrò nínú oko ẹrú Fúlàní, tí a bá fẹ́ gba òmìnira, tí a fẹ́ mú ọjọ́ ìgbékalẹ̀, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò ọjọ́ náà dáradára, ká béèrè lọ́wọ́ aṣẹ̀dá, ká béèrè lọ́wọ́ Elédùmarè, ká béèrè lọ́wọ́ àwọn tó nílẹ̀ wípé ṣé ọjọ́ tí ògo Yorùbá yóò búyọ ni? A ó pàdé láyọ̀, ojú òwò á tún túra rí. Iléyá, mo dúró báyìí ná. Èmi náà ni o, Ọláyínká yín, Àyìndé Adésínà. Ẹ mọ̀ tún mi gbọ́ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Ikú kan kò ní pa mí, bẹ́ẹ̀ ni ikú kan kò ní pa yín. Títí tá ò fi dé ilẹ̀ lérí wa, àjọ débẹ̀ ni pẹ̀lú àṣẹ Elédùmarè. Elédùmarè ń gbọ́, ó ti ṣeé ṣe. Ọláyínká Adésínà náà ló ń dágbére fún yín pé ká tó pàdé láyọ̀. Ó dìgbà, ó dìgbà, ó dàbọ̀.